Ẹ jọ̀ọ́, mo fẹ́ bá àwọn ọ̀dọ́ wa sọ̀rọ̀. Ẹ jẹ́ kí àwọn ọ̀dọ́ wa, ẹ jọ̀ọ́, ẹ dìde. Àsìkò yín leléyìí o, àsìkò yín nìyí. The only hope, the only way fún ògo yín láti búyọ, òun ni Yorùbá Nation. Kò sí ọ̀nà míì, kò sí àwíjàre míì kankan, kò sọ́nà míì. There's no hope, kò sí nǹkan kan nílẹ̀. The only way tógo yín fi lè búyọ, òṣìṣẹ́ yìí fi máa tán, ìyà yìí fi máa kúrò, tó jẹ́ pé nǹkan tọ́lọ́run fẹ́ lò yín fún gangan gangan fógo ẹ̀ lórí ilẹ̀ alàyè, ẹ lè rí lò, ẹ rógo yín lò, ògo yín máa búyọ. Àwọn ọ̀nà tó dẹ̀ máa fi rọrùn, òun náà là ń bẹ Ọlọ́run láti lọ́lọ́run fún wa ní ìmọ̀, òye, ìmọ̀ àti gbogbo àwa tá à ń rìnrìn yìí láti ń gbé ìgbésẹ̀, là ń gbé ìgbésẹ̀ yìí. Ẹ dìde, ẹ̀yin ọ̀dọ́, ẹ dìde, ẹ dìde o. Ẹ má sọ pé ẹ wọ́n ń sọ pé ẹ dìde. Ibi tá a délé nísìn, Yorùbá Nation, àgbáyé ti mọ oko ti dúró. Èyí tó kù fún wa láti reclaim nǹkan tó jẹ́ tiwa ni o. Mo wá fẹ́ ká reclaim pẹ̀lú orúkọ wa. Orúkọ wa ní ọmọlúàbí. Mo fẹ́ ká reclaim pẹ̀lú ọmọlúàbí. Mo fẹ́ ká reclaim pẹ̀lú ọmọ ológo. Mi ò fẹ́ ká reclaim pẹ̀lú ìpànìyàn. A fẹ́ ìtẹ̀jẹ̀ sílẹ̀, à ń bẹ Ọlọ́run ní gidi. Ṣùgbọ́n tẹ́nikẹ́ni bá tọ́ wa, orí ilẹ̀ wa la wà, a máa defend ara wa. Àgbáyé approve yẹn o, self defence nìyẹn. But àwa pé a fẹ́ claim nǹkan tó jẹ́ tiwa, a bẹ́nikẹ́ni jà, a pariwo ju wípé bàtà tó wọ̀ yìí o, bàtà ọmọ Yorùbá ni, ẹ jọ̀ọ́ ẹ bọ́. Aṣọ tó wọ̀ yìí o, aṣọ ọmọ Yorùbá ni, ẹ jọ̀ọ́ ẹ bọ́. Nǹkan tó mú dání yìí o, tọmọ Yorùbá. Pẹ̀lú ọmọlúàbí, ọmọ aládé wa rẹlẹ̀ la fẹ́ fi béèrè nǹkan tó jẹ́ tiwa, ìpè ó yá, a fẹ́ reclaim nǹkan tó jẹ́ tiwa. So ẹ jẹ́ ká jáde pẹ̀lú ọmọlúàbí. Ìgbà tó láìpẹ́ yìí, ẹ máa rí ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ máa láti bọ́ta, a máa bọ́ta láti reclaim gbogbo nǹkan tó jẹ́ tiwa. Àwọn tó ń sọ pé kinní kan ṣì wà ń bẹ̀, a máa láti fọgbọ́n ṣe. Ìlú tá a ti wà for over 100 years tó ti so pọ̀, so tán dẹ̀ ti ṣe oríṣiríṣi màdàrú fún wa, wọ́n ti ṣe oríṣiríṣi jìbìtì fún wa, tó dẹ̀ jẹ́ pé àwọn tó ń pè tó ń yàn àṣọ lórí wọn ò dá sí wa, wọn ò ṣe nǹkan kan. Ṣó ṣe gbọ́ wípé governors wà nílẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ ń jíyàn gbé, wọ́n ń pààyàn? Ṣó ṣe gbọ́ pé governors wà nílẹ̀ Yorùbá, kò síṣẹ́, kò sí nǹkan kan? Ṣó ṣe gbọ́ pé governors wà nílẹ̀ Yorùbá, pé wọ́n ń kó gbogbo owó jọ, tán bá ti pa owó jọ, wọ́n á kó lọ sí center, wọn ò sówó kankan tán máa kó fún wọn láti fi ṣèlú wọn? Ṣó ṣe gbọ́ pé governors Yorùbá kò lè sọ̀rọ̀ níbi tí commissioner yẹn bá ti ń sọ̀rọ̀? Gbogbo àwọn nǹkan báyìí kò dáa. Nígbà tó bá wà ní ipò àpọ́nlé láti wà fún ẹ, ẹ wo bọ́n ṣe rubbish governor Lagos State ńgbà yẹn, tí ó ń bá mi ìmọ̀ràn nǹkan ọlọ́pàá náà sọ̀rọ̀, tó ń rude sódindi governor. Governor Yorùbá nìyẹn o. Ṣé gbà ọ̀la fẹ́ dákẹ́ wò yẹn? So lágbára Ọlọ́run, àsìkò ti tó. Ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ dìde. Tá a bá fẹ́ lọ reclaim, ẹ jọ̀ọ́, ẹ fi sọ́kàn, a bà nǹkan kan jẹ́, a destroy any property, a dẹ̀ destroy lives. We are not destroying lives and properties. A bà nǹkan jẹ́, because èwo làbọ̀rọ̀ bà nǹkan jẹ́? Ẹni tó nílẹ̀ ló ní nǹkan tó wà lórí ẹ̀ anyway. Ilẹ̀ Yorùbá kẹ̀rẹ́, ilẹ̀ ọmọ Yorùbá ni. Ìyẹn ò ní wọ́n ní wọ́n pénú. Àṣẹ Ọlọ́run ni àwa ló fún lórílẹ̀‐èdè wa, ló fún nílẹ̀ wa, àwa ló fún ní ọrọ̀ wa. So a ní ìdá tí bà nǹkan kan jẹ́, a ní ìdá tí pààyàn, a lè kí la ní ìdá tí pààyàn fún? Orí ẹ̀tọ́ wa wà náà. A ní ìdá tí pa ẹnikẹ́ni, a ní ìdá tí bẹ́nikẹ́ni jà náà. Bọ̀tán bá tọ́ wa, ẹ jẹ́ kí ẹ̀rí kó wà, ẹ jẹ́ a fídíò ẹ̀, ẹ jẹ́ a fi hàn dáadáa pé àwọn eléyìí ló tọ́ wa o, àwọn eléyìí ló gbéjà wa o, ló bá tán. Kán wá wò bóyá lọ́lọ́run lẹ́yìn àbá lọ́lọ́run, kán wá wò bóyá a ní Ọlọ́run àbá ní Ọlọ́run. Mo mọ̀ pé ṣá, wọn ò ní fẹ́ mọ bí ọmọ Yorùbá ṣe tó, wọn ò ní fẹ́ mọ̀. So lágbára Ọlọ́run, a máa reclaim, a dẹ̀ máa reclaim anytime from now, torí ọdún náà ó ti lọ sí end. A dẹ̀ fẹ́ gbẹ́nu wọ̀ tán, tọ́lá fẹ́ ká ti ní Yorùbá Nation, ká wá palẹ̀ mọ́ ọdún, nínú Yorùbá Nation aláṣẹ ti Ọlọ́run. So lágbára Ọlọ́run, láìpẹ́ a máa reclaim gbogbo tó ń jẹ́ tiwa. So a máa gba nǹkan wa. Àwa lọ́lọ́run fún gbogbo nǹkan tó wà ní orí ilẹ̀ wa, àwa la ní. So táwọn ìjọba interim bá dẹ̀ ti wà ń bẹ̀, ó ti di dandan, àwọn àti ìjọba Nàìjíríà, wọ́n máa jọ sọ̀rọ̀, wọ́n máa jọ ṣèpàdé lórí gbèsè ní o, lórí eléyìí ní o, lórí ìyẹn ní oríṣiríṣi. Wọ́n máa bá wọn ṣèpàdé lé lórí nǹkan tá a ṣe ń sọ yìí pé ká má fi ìjà túká. Kò ní ìdí ká para wa torí orí ẹ̀tọ́ wa la wà. Kí ló dé ta tún jà lórí nǹkan tó jẹ́ tiwa? Àwa la ní nà. Ọlọ́run ló ṣe fún wa nà, àtọ̀run ló ti ṣe wà, ó gbé kalẹ̀ sáyé fún wa ní. A dẹ̀ ti wà látàtètè kọ́ ṣe. So kò ń ṣe pé bóyá akọjá àyè wa, orí ilẹ̀ wa la wà. Àkúkú lọ bálẹ̀ onílẹ̀, a dẹ̀ lọ gba nǹkan ní nǹkan. So nǹkan tó jẹ́ tiwa là ń béèrè fún. So pé kíjà wà ń bẹ̀ ọ̀tún bá tẹ́nikẹ́ni bá lóun fẹ́ jà, ó fẹ́ tẹ́ nìyẹn. Ayé dẹ̀ máa dojú ìjà kọ, ọ̀run máa dojú ìjà kọ, Ọlọ́run máa bínú sí tó máa parun ni. So ẹ ra fi ọwọ́ ọmọ Yorùbá fún ọmọ Yorùbá o. Mo dẹ̀ fẹ́ káwọn youth wa kẹ́ fi sọ́kàn wípé tá a bá fẹ́ reclaim, a máa jáde àsọmọlúàbí, àsọmọlógo. A jáde láti pa ẹnikẹ́ni, a jáde láti destroy any property, a jáde láti loot any property, no. A máa jáde àsọmọlúàbí, àsọmọlógo. Bó ṣe rí nìyẹn ní àṣẹ ti Ọlọ́run. Ẹ jọ, ẹ ready, ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ ready, ẹ ready, ẹ ready. Ọ̀nà rẹ tọ́lọ́run ti ṣe fún wa o. Ọlọ́run ló bá rìnrìn àjò dé bíbá yìí o. Ẹyọ kan tó kù yìí náà nìyẹn, kò tún sí nǹkan míì. Tá bá dẹ̀ ti ṣe yẹn pẹ̀lú àṣẹ ti Ọlọ́run, a máa bẹ̀rẹ̀ interim, a máa announce. In fact, lẹ́ni mo rò pé mo máa mú orúkọ àwọn ẹbí wa yẹn, ìdílé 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 yẹn wá tán láti mú kán bẹ̀rẹ̀ sí mú àwọn èèyàn tán máa yàn láti lọ represent ní conference. Gbọ̀ngbà tí gbogbo wàhálà ariwo declaration yẹn, mo wá ní òkè, jẹ́ kí n dúró, jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ lọ yanjú ti contract náà, torí tá a bá ti yanjú yẹn, ìyẹn máa fi wá lọ́kàn balẹ̀ pé àwọn tó máa gba iṣẹ́ ṣe, àwọn contractors, wọ́n ti wà ńlẹ̀. Torí yẹn náà ṣe pàtàkì. Tó tá a bá ti bẹ̀rẹ̀, immediately iṣẹ́ ti bẹ̀rẹ̀. Gbogbo àwọn igbó igbó tí ò yẹ kí igbó wà ńbẹ̀, ọ̀tọ̀ làwọn contractors tó máa gbà yẹn tó máa bá a clear. Ọ̀tọ̀ lóríṣiríṣi nǹkan ta ní láti ṣe. So contractors pọ̀ tún lè ṣe. A máa ṣẹ̀ṣẹ̀ kọ́ àwọn nǹkan míì, àwọn míì tó wà ńbẹ̀, a kàn lè ṣì manage ẹ̀ kékeré ná kó tó di pé a wá ṣe tuntun. So so many things la máa need contractors fún. Àná oríṣiríṣi nǹkan la dẹ̀ ti ṣe sílẹ̀ ní ètò fún ọmọ Yorùbá. Ẹ máa rí wọn, torí bá ṣe fẹ́ràn ni àfẹ́ràn ni kí ìran orílẹ̀-èdè Yorùbá go bankrupt. A fẹ́ kó lówó gan, kí standard of living wá dẹ̀ so high, kó dẹ̀ dá gidi. So àmọye nǹkan tá a máa ṣe tó jẹ́ pé a máa ní tiwa. Àwọn tó bá dẹ̀ tún fẹ́ ṣe iṣẹ́ yẹn náà, àwọn náà lè ní. For instance, a máa ní iná tiwa ti Yorùbá. Àwọn tó bá dẹ̀ tún fẹ́ invest sínú ẹ̀, wọ́n á invest sínú ẹ̀. A máa ní telecommunication tiwa ní Yorùbá. Àwọn tó bá tún fẹ́ invest, wọ́n tún fẹ́ ṣe business, àwọn náà tún invest sínú ẹ̀. So bí Yorùbá Nation bá ṣe ń pa owó, àwọn tó ń ṣe iṣẹ́ yẹn náà máa pa owó. So a máa ní businesses fún orílẹ̀-èdè Yorùbá tẹ́kọ̀ máa mú wọlé. So a máa look into a lot of things, nǹkan tí ò ní jẹ́ kí gbèsè wà lọ́rùn ọmọ Yorùbá, torí gbèsè wà nù nǹkan tí wọ́n tún máa fi ń ṣe oko ẹrú. A dẹ̀ fẹ́ avoid oko ẹrú ẹlẹ́ẹ̀kejì. A ní kó lóko ẹrú kan bọ́ sí míì lágbára ti Ọlọ́run. So a fẹ́ oko ẹrú míì. So a ní rìn nídìí gbèsè rárá. A máa sá, a máa sá gan fún gbèsè. Tá a bá ti lè san ẹ̀ tán bá ní ó jẹ́ tiwa, tá a bá ti lè san pẹ̀lú àlàyé, torí a máa wò fítífítí. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé àwọn tọ́lọ́run yàn, ẹ̀yin náà rí i pé àwọn tán tó gbangba sùn lọ́yẹ̀ ni, tán kájùlù gidi. So lágbára Ọlọ́run, tá a bá ti yanjú yẹn, tá a yan gbèsè yẹn, àwo ò jẹ gbèsè mọ́. So gbogbo nǹkan tá a bá ṣe, a máa ṣe ní ètò létò létò ni, kí gbèsè má wọnú ẹ̀, torí a ní nǹkan ọrọ̀ gidi gan tó jẹ́ pé till end of time, kò yẹ kí a rí ìyà àbí ìdààmú kankan mọ́, kò yẹ ká rí mọ́ láíláí. So òun la dẹ̀ ṣe máa ṣe constitution wa débi pé a máa secure a lot of things. Future àwọn ọmọ wa, àwọn ọmọ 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 wa, a máa secure gidi pẹ́pẹ́ till end of time. Kò sí ìjayà kankan mọ́ fún àwọn ọmọ wa àti ìran Yorùbá. So ẹ̀yin ọ̀dọ́, ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ dìde o.
Ẹ jẹ́ ká lọ reclaim nǹkan tó jẹ́ tiwa. Declaration wa ti dúró, ìyẹn ò yẹ ló ṣe, kì í ṣe àwọn Ọlọ́run ló ṣe. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ibi tó yẹ kó dé, ó débẹ̀. Ibi tó dẹ̀ yẹ kó ti yé wọn, ti yé wọn. So a dẹ̀ ti sọ náà pé peacefully, ọmọlúàbí ni wá. Wọ́n tẹ̀ tí náà máa study ọmọ Yorùbá tó bá yá ń sìn pé nítorí ẹsẹ̀ tá à ń gbé, ìyàlẹ́nu ló jẹ́ fún àgbáyé. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ṣe àpọ́nlé fún wa. So ẹ jẹ́ ká ṣe ìgbésẹ̀ ẹyọ kan tó kù yìí, ẹ jẹ́ a ṣe pẹ̀lú àpọ́nlé. Ọmọlúàbí tá a jẹ́, ọmọ ológo, ẹ jẹ́ a jáde pẹ̀lú ọmọ ológo tá a jẹ́, ọmọlúàbí. Ẹ jẹ́ ká lọ reclaim kan tó jẹ́ tiwa láì bá ẹnikẹ́ni jà. Ṣùgbọ́n tá a bá rí ẹni tó gbójú ìjà wá, ẹ jẹ́ ká record ẹ̀ immediately. Ẹ jẹ́ ká secure recording yẹn immediately. Ẹ̀hẹ́n, tá a bá wá da, tá a bá wá jà pẹ̀lú ẹgbà yẹn, a ní ẹ̀bi rárá, a lè jẹ̀bi láéláé. So ẹni tó bá kọjá ayé ẹ̀, á rí i pé ayé máa gbèjà wa, ọ̀run dẹ̀ máa gbèjà wa, Ọlọ́run dẹ̀ máa ṣe, ó máa jagun ṣẹ́gun fún wa. Bó ṣe wà nìyẹn.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.